Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti ṣe ìfilọ́lẹ̀ ètò kan láti máa gbógun ti àrùn HIV ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ Àtíkù àti gómìnà àná El-Rufai tó fi mọ́ Tambuwal ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ àná Buhari ní ilé rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ Yorùbá Nation lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún pè fún ìgbésẹ̀ ọ̀tun. Ènìyàn kan ló ti sọ di mímọ̀ pé ó ti jẹ́ Ọlọ́run nípè níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé lórí afárá Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ United Nations ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ àfikún owó orí ọjà èyí tí orílẹ̀-èdè US gbé ló jẹ́ ìpè jíjí fún àwọn ilẹ̀ adúláwọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ní kí adarí ayò kan lọ rọ́kúnlé látàrí bó ṣe ṣe ojúṣàájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ wípé òun ti gbìnàyà ìgbésẹ̀ kan láti tako àrùn HIV ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbìnàyà ètò yìí ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ni yóò máa lọ níbàámu ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láti dẹ́kun irúfẹ́ àrùn yìí láàrin àwọn obìnrin tí wọ́n jẹ́ ìyá ọlọ́mọ. Ẹni tó sọ̀rọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ náà ní ìlú Jalingo lọ́jọ́ Ẹtì Friday, ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu ló tẹnumọ́ wípé ètò ìpolongo yìí ni àwọn kọjú rẹ̀ sí àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ láti lè fi òpin sí bí àrùn náà yóò ṣe máa wọ àwọn ọmọ tí wọn kò tíì bí sí ayé lára nípa ṣíṣe ìtọ́jú àwọn ìyá wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ètò yìí ni yóò máa wáyé ní káàkiri ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wípé èyí tí àwọn ṣe ní ìpínlẹ̀ Taraba yìí òun ni yóò gbìnàyà láti ṣíde fún gbogbo àwọn ìpínlẹ̀ tó kù. Wọ́n wá fi àǹfààní yìí rọ àwọn ọba aládé àti àwọn olórí ẹ̀sìn láti fi ọwọ́ sowọ́pọ̀ nínú ìgbìyànjú yìí láti rí pé ètò ìpolongo yìí ó dé gbogbo ibi tó yẹ kó dé ní ẹsẹ̀ kòkó. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú ní pé ìjọba àpapọ̀ ni yóò sa gbogbo agbára láti gbógun ti àtànkálẹ̀ àrùn HIV/AIDS ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àgbékalẹ̀ àwọn oògùn àti àwọn nǹkan mìíràn. Torí náà, kí wọ́n má bẹ̀rù, kí wọ́n má fòyà, ìjọba àpapọ̀ ni wọ́n ti gbáradì ní ojú ẹsẹ̀ fún irúfẹ́ àrùn yìí. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, adíje dupò ààrẹ Àtíkù Abubakar, òun àti gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai tó fi mọ́ gómìnà àná ní ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday òní lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ní ilé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kaduna ní ìpàdé náà ti wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé gómìnà àná Nasiru El-Rufai pẹ̀lú Àtíkù Abubakar tó fi mọ́ Aminu Tambuwal pẹ̀lú àwọn èèyàn jagunjagun ni wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ àná Muhammadu Buhari. El-Rufai, ẹni tí ó gba ti Buhari púpọ̀, ni ó tún láǹfààní láti rí ìgbìyànjú ẹni tí ó gba títí rẹ̀ púpọ̀ ní èní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, Àtíkù, El-Rufai, Tambuwal ni Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour láti dá ẹgbẹ́ kan tí wọ́n fẹ́ fi yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ọdún 2027. Àtíkù, ẹni tí ó kéde ìgbìmọ̀ àwọn ẹni mẹ́ta wọ̀nyí níbi ìpàdé kan ní ìlú Àbújá. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe adíje dupò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú SDP ló ti sọ pé ọ̀rọ̀ ń lọ pọ̀ pẹ̀lú Àtíkù àti Òbí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Ẹgbẹ́ Yorùbá tuntun kan tí wọ́n pè ní New Yorùbá Interest Group, Oòduà Unity Group, ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìpè láti dá Yorùbá Nation sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pè fún ìpínyà kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àgbékalẹ̀ àwọn ẹkùn lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Kọ́lá Ààrẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ nínú àtẹ̀jáde náà ni wọ́n ti sọ dímọ̀ pé látàrí àwọn nǹkan bí ìdàgbàsókè tó ń wáyé lórílẹ̀ Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú, ó ti di pàtàkì báyìí láti rí pé Yorùbá náà dá dúró gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbèrò yìí fún ọjọ́ pípẹ́, àti wípé eléyìí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló yọrí sí wí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pariwo fún Yorùbá Nation nílé lóko lẹ́yìn òde. Wọ́n ní lẹ́nìí àwọn fẹ́ pè fún nǹkan méjì. Nǹkan alákọ̀ọ́kọ́, láti pè fún Yorùbá Nation kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn pè fún ẹkùn lẹ́lẹ́kùn jẹkùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nínú àsìkò yìí báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹgbẹ́ ti Yorùbá Nation náà ní ẹnu ọ̀rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pè fún àfojúsùn tó dára fún àwọn ọmọ káàrọ̀ òjìrè ní ilẹ̀ Yorùbá. Ènìyàn kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lálẹ́ àná ní lórí afárá Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó LASTMA ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó ṣẹlẹ̀ nígbà tí ọkọ̀ kékeré tí ń kó ẹrù ń sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù, tó sì yọrí sí fífi orí gbárí pẹ̀lú ọkọ̀ mìíràn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe fi léde ní pé àjọ ẹ̀ṣọ́ ojú pópó yìí ni wọ́n ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà lójú ẹsẹ̀, tí wọ́n sì ń gbìyànjú láti ṣe ìdóòlà fún àwọn èèyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ orúkọ ẹni tí yóò ti gba èkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ di mọ̀ pé ìgbìyànjú ló sì ń lọ lọ́wọ́ láti rí i pé wọ́n dóòlà àwọn èèyàn kan tí wọ́n bá sì kù nínú ọkọ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ akọ̀wé ẹkùn ní ilẹ̀ adúláwọ̀ sí àjọ United Nations, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahunna Eziakonwa, ni ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ àfikún owó orí ọjà tó wáyé láti orílẹ̀-èdè US sí orílẹ̀-èdè àgbáńlá ayé ló ti jẹ́ ìpè kan fún ilẹ̀ adúláwọ̀ láti wò kọjá ìrànlọ́wọ́ àwọn ará ilẹ̀ òkèèrè. Eziakonwa yìí, ẹni tó sọ ilé ìdí mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní ìlú Èkó, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó báyìí láti má máa fi ojú sọ́nà fún ìrànlọ́wọ́ láti ilẹ̀ òkèèrè mọ́, kí àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n ní nǹkan láti dá dúró gbájúmọ́ àwọn nǹkan míì tó yàtọ̀ sí ọ̀rọ̀ epo gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ. Ó ní ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè àgbáńláyé lásìkò yìí ló jẹ́ kí ló yẹ kó jẹ́ ohun ìpè fún ilẹ̀ adúláwọ̀ láti rí i pé àwọn lè ṣe ju bí àwọn tí orílẹ̀-èdè US ṣe ń ṣe lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò yìí tí a bá lè gbójú kúrò lórí ọ̀rọ̀ epo tí a sì gbójú sórí àwọn nǹkan mìíràn ní ilẹ̀ adúláwọ̀, àwọn àtúnṣe kan yóò máa wà fún wa ní ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí ní ìjọba orílẹ̀-èdè United States kéde rẹ̀ wípé àwọn yóò máa gba owó ẹrù tí wọ́n bá kó wọlé láti àwọn orílẹ̀-èdè kankan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ àwọn adarí ayò ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ní kí adarí ayò Ume Kingsley Chidiebere kí ó lọ rọ́kúnlé láti má kópa mọ́ níbi ìdíje líìgì ti àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà látàrí àṣemáṣe èyí tó ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Eléyìí ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí ó wáyé lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé Chidiebere, ẹni tí ń ṣe adarí ayò lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Ibom Angels àti Niger Ratel, ni ó dàbí wípé ó lé apá kan dápá kan sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ó gbé láti fún èèyàn kan ní àǹfààní abala bolíwò mi kí n gbà sí ọ ni ó ní kò yẹ kó wáyé, tó sì tàpá sí ìlànà òfin ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà ni wọ́n ṣe sọ di mímọ̀ wípé kí adarí ayò yìí kó lọ rọ́kúnlé fún ìgbà pípẹ́. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé òun ti bẹ̀rẹ̀ ètò ìpolongo láti gbógun ti àrùn HIV AIDS ní orílẹ̀-èdè Nàìjíríà. Àdíje dupò ààrẹ àná Àtíkù àti gómìnà àná El-Rufai àti Tambuwal ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari. Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n pè fún Yorùbá Nation. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ènìyàn kan ló ti gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ tó wáyé lórí afárá bridge Third Mainland Bridge. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tí í ṣe akọ̀wé sí àjọ United Nations ni ó ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àfikún owó orí ọjà tí orílẹ̀-èdè US gbé ló yẹ kó jẹ́ ìpè jíjí fún ilẹ̀ adúláwọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní kí adarí ayò kan kó lọ rọ́kúnlé látàrí bó ṣe ṣe àṣemáṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan ìkànnì ṣe wá o. Ire o, ire kàbìtì.